Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, à ń sọ̀rọ̀ nípa ìjà tí ó fẹ́ wáyé lẹ́ẹ̀rin Lizzy Anjorin àti arábìnrin tí a mọ̀ sí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ti post rẹ̀ fúnra rẹ̀ wípé kí Lizzy Anjorin kí ó jáde, kí ó jáde o, kí àwọn fi àgagbága ní orí ring, bí wọ́n ṣe mọ̀ wípé àwọn kan ṣẹ̀jà tán ní Portable àti Carter Efe. Àwọn méjèèjì yìí wọ́n ṣẹ̀jà tán ni. Èyí ló fa ìdí tí Lizzy Anjorin àti arábìnrin yìí tí a mọ̀ sí Ìyábọ̀ Òjó tí wọ́n fẹ́ fi jà o. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá kọ́ ló ń ṣẹlẹ̀ báyìí. Ẹ má bá wa ká lọ lórí ètò wa níbí yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, wàhálà ńlá kọ́ ló ń bọ̀ báyìí. Lizzy Anjorin náà, òun náà ti fèsì o. Ó ti fèsì wípé ó ní kí Ìyábọ̀ Òjó kí ó jẹ́ kí àwọn lọ síbẹ̀. Ó ti fèsì wípé òun ti accept challenge ọ̀hún. Arákùnrin tí a mọ̀ sí Paulo, tí ó jẹ́ boyfriend Ìyábọ̀ Òjó, man friend Ìyábọ̀ Òjó, òun ní wípé ẹni tó bá win, tó bá gbégbá orókè nínú àwọn méjèèjì yìí, òun yóò fún ní 10 million. Ṣùgbọ́n Lizzy Anjorin ti jáde wípé 10 million kéré. Ó ní ṣé ó ń kóyàn òun kéré ni? Ó ní ṣé òun ò lè afford 10 million ni? Àwọn ọ̀rọ̀ tí Lizzy Anjorin tí ó fi reply nìyí. Ṣùgbọ́n Lizzy tún sọ wípé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní tí Ìyábọ̀ Òjó tí ó bá lo 10 minutes ní inú ring, ó ní kán pé òun náà mọ́ àlè. Ó ní 2 minutes ló fi máa knock rẹ̀ out. Ẹ̀yin èèyàn wa, ìròyìn tí a ní ká mú fún yín nìyí, tí a ní ká fi tó yín létí. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ó dìgbà.